Hello sir, daddy, ẹ kúrọ̀lẹ́. Báwo lẹ everything sir, family ńkọ́? Ṣé mo jẹ́ta tí mo pè yín tí mo sọ pé èèyàn kan threaten mi, tí mo ní pé kí n fóun ní 5 million, later tó sọ pé 2 million, tẹ́ sọ pé kí n má fún ní owó kankan. So àná mo ṣẹ̀ṣẹ̀ wá detect pé èèyàn monitor nọ́mbà mi, gbogbo nǹkan tí mò ń sọ pátápátá, táwọn tí mo ṣe tún ń pè àwọn èèyàn, everything ló ń gbọ́, èmi ò tiẹ̀ mọ̀. Ìgbà tó wá di lánàá ló wá sọ fún mi pé ẹ̀yin gangan tẹ́yin fèmí lọ́kàn balẹ̀ pé kí n má sọ, òun gangan póun dẹ̀ máa ṣèkà fún mi, pé tèmi ò bá rówó san, ẹ̀yin máa san, pé torí ẹ̀yin lẹ̀ ń fi èmi lọ́kàn balẹ̀. Lánàá tó pè mí, mo wá ní à wáyé tó ṣe máa sọ bẹ́ẹ̀, ẹni ẹlẹ́ni tí kò mọ ẹni tí mo kàn fi ọ̀rọ̀ lọ ni pé kó jọ nítorí Ọlọ́run kó má ṣe bẹ́ẹ̀, mo kàn fi ọ̀rọ̀ lọ ni o. Ẹ̀ǹkan náà ni mo rí pé ó send fídíò mi yẹn, ó wá tag mi mọ́ yín.
Olódùmarè ọba ọ̀run ìbà rẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ẹ gbọ́ tán yìí. Ẹnìkan ló bi mí léèrè ìtumọ̀ ọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Wọ́n ní ẹ̀yin babaláwo pàápàá jùlọ bí ẹ bá ń kọrin kan, ẹni ní òun gbọ́rọ̀ kan tí wọ́n ní oore lẹ̀ṣẹ̀ lọ́rùn awo, pé báwo ni oore ṣe lè jẹ́ ẹ̀ṣẹ̀ lọ́rùn awo. Ó ní àwọn àkàwé bí oríṣìí bíi mẹ́ta tí mo ṣe fún ẹni náà ní ọjọ́ náà pé oore lẹ̀ṣẹ̀ lọ́rùn awo, ẹni tí ayé fẹ́ bà tiẹ̀ jẹ́ tó sátọ̀ babaláwo lọ, tí babaláwo gbà á, tí babaláwo bá ti gbà tó gbà lágbàáyé, inú ẹni tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ yẹn ò ní dùn. Àkàwé tí mo ṣe bí oríṣìí bíi mẹ́ta fún ẹni yẹn náà ó pọ̀ kó tó di pé ó yé. Mo wá ń jẹ́ kó yé wa pé irú ọ̀rọ̀ èyí tá a gbọ́ tán yìí, a ó ti rí i pé ìkan nínú ohun téèyàn lè fi ṣe àlàyé àkàwé ọ̀rọ̀ náà ni pé oore lẹ̀ṣẹ̀ lọ́rùn awo. Ní nǹkan bí ìjẹta àbí ìjẹrin, tárábìnrin tó pè mí tó ní ẹnìkan o, wọ́n ń threaten òun o. Kí ló ṣẹlẹ̀? Ó ní ẹni yẹn gbogbo kọ́ńtàtì àwọn kọ́sítọ́mà òun ló ti ní lọ́wọ́, nípasẹ̀ pé ó ti lọ háàkì àkáǹtì òun. Ló bá dẹ̀ ń bá mi sọ̀rọ̀, mo bá sọ fún un, mo ní ayé máa ń ṣerú ẹ̀. Kí wàá lọ fẹ́ ṣe báyìí? Ó ní wọ́n ní kó wọn lọ rè mú ₦5 million wá. Ńgbọ̀ yálà wọn tún sọ pé kó tún lọ rè mú ₦2 million wá. Mo bá ní tọ̀, so wá ti fẹ́ fún wọn ni. Ó lóun tóun tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, ₦5,000 òun ò ní. Mo bá ní ọ̀dà, Ọlọ́run á ràn lọ́wọ́. Kí eléyìí náà kọ́ mọ́ ọkọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́gbọ́n àti òye pé ilé ayé níbi tá a bá dé yìí, pàápàá jùlọ ẹni tí ò tí ì lórúkọ lónìí yóò lórúkọ lọ́la o. Ìwọ tó bá sì mọ̀ pé òòrora rẹ pin pé o fẹ́ jẹ́ nǹkan nínú ayé, bá a bá fi fọ́tò ìhòòhò wa sórí fóònù, ẹ jẹ́ ká máa lọ rèé mú kúrò, kò dáa. Ohun tí ọ̀dà ọ̀dà kò dáa, nítorí pé ibi tá a bá lé ayé dé kò sí ẹnì kankan tàbí ibì kankan tá a lè sọ pé bíbà níbi ìpamọ́ mọ́. Nínú yàrá wa tá à ń sùn sí, a gbọ́dọ̀ pè bẹ̀ ní ibi ìpamọ́, torí pé kò síbi tí agbára àwọn tí wọ́n ń ṣe á wàá sọ pé ènìyàn ní ń kọ̀ǹtró afẹ́fẹ́ bí. Ṣùgbọ́n ibi tá a bá lé ayé dé, ibẹ̀ náà ni a tún wà. Mo bá sì gba arábìnrin níyànjú, mo ní tọ̀, mo ní má sẹ̀ǹdí owó sẹ́nì kankan, má dára rẹ láàmú, fọkànbalẹ̀, a máa wáyé bẹ́ẹ̀. Èyí tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ifá ní tó bàjẹ́ ti bàjẹ́, èyí tí ó tó bàlùmọ̀ lókù kò ní bàlùmọ̀ fún ọ, ìwọ náà má tún ṣerú ẹ̀ mọ́. Ìgbà tó wá máa tún tó bíi wákàtí 4 sí àkókò yìí, arábìnrin ti fún mi ní mẹ́sẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ náà ọwọ́ mi kún fún iṣẹ́, mi ò tiẹ̀ yẹ̀ wò. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì tí mo máa yẹ ọ̀rọ̀ arábìnrin, mo bá rí i pé ó ti bá mi sọ̀rọ̀ pé gbogbo bá a ṣe ń bẹ́ sọ̀rọ̀, àwọn tí òun fọ̀rọ̀ lọ̀, pàápàá jùlọ àti rí babaláwo rẹ tó jẹ́ pé òun fi ọ̀rọ̀ yẹn lọ̀, ẹ̀yìn ìwọ àti babaláwo yẹn bẹ́ẹ̀ bá lọ rè wá owó san, a máa bá a ṣe máa díù pẹ̀lú yín. Àti ẹ̀dúpẹ́ pé ẹni tó jẹ́ babaláwo rẹ, ẹni tó lóko ni, a ti find information pẹ̀lú rẹ̀. Mo sọ fún yín pé òfo lẹ mú o, irú la oríta òfìfo ni, èkùrọ́ tí ń bẹ nínú ewúsà náà òfìfo ni. Abálọ àbábọ̀ rìn àjò yìí, arábìnrin gbìyànjú, ó rẹ́ni ràn án lọ́wọ́, ni wọ́n bá sì yọ àwọn tí wọ́n ti háàkì nọ́mbà rẹ̀, wọ́n bá sì yọ. Ìgbà tí wọ́n wá ń ṣiṣẹ́ ìrìn àjò yẹn lọ́wọ́ ní wọ́n wá rí i pé èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ẹni ń fi nọ́mbà, wọ́n fi nọ́mbà mẹ́rin wọ́n fi ń control, wọ́n fi manipulate gbogbo nọ́mbà tí ẹyọ kan ṣoṣo. Tó bá bá èèyàn sọ̀rọ̀, wọ́n mọ tí wọ́n jọ ń sọ. Bó bá ṣẹ́ni ti pẹ̀lú èèyàn, wọ́n mọ tí wọ́n jọ sọ. Wá ọ̀dà nígbà tí Wọ́n sì bá ṣe ní bá sì tún dúpẹ́ pé tọ̀ òun ti dúpẹ́ pé òun ti bá aláàánú pàdé pẹ̀lú ìrìn àjò yìí. Èyí tí máa rí nígbà tí ó tún di ní àárọ̀ ọjọ́ kejì, ìyẹn ti ṣe àná, ni arábìnrin ló bá sì send àwọn fọ́tò yẹn sí mi pẹ̀rẹ̀pẹ̀. Mo bá rí fọ́tò èèyàn bíi oríṣìí bí èèyàn bíi márùn-ún, wọ́n ti ẹ́dìtì ẹni àkọ́kọ́. Fún bí àpẹẹrẹ, wọ́n gbé fọ́tò tèmi sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n gbé fọ́tò obìnrin sí ẹ̀gbẹ́ kan, wọ́n gbé fọ́tò ìhòòhò arábìnrin sí ẹ̀gbẹ́ kan, wọ́n wàá kọ pé Adéifá ọkọ lágbájá. Ìgbà tí mo wá rí, mo ti ẹ̀rí fọ́tò yẹn mẹ́fà, mo wá bí sílẹ̀ pé à, èwo ni tún ní eléyìí? Lọ́ba ní à, àwọn ẹni yẹn ni wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọ́n ní gbogbo àwọn tí òun fi ọ̀rọ̀ lọ̀ pé gbogbo pátá báwọn ṣe mọ post wọn nu. Ọ̀dọ̀ BBC ní ìgbà ni àwọn òkòkò bàbá sasùn mo ní ó fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ ká jẹ́ kó yé wa, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìrìn àjò náà ó lè wáyé lórí afẹ́fẹ́. Ọ̀dọ́ ó dàbí ẹni pé tí ń ronú pìwàdà láti ṣerú ìrìn àjò bẹ́ẹ̀. Ọ̀nà yòówù tí ìrìn àjò yẹn tó bá gbàgbà wá, ó lè má jẹ́ tèmi kó jẹ́ kan nú èèyàn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n ṣe yẹn. Ohun tí mo fẹ́ sọ fúrú ìwọ tó ń hùwà báyìí ni pé tàbẹ́ni tí tó ní àníyàn láti tó wúrú wà bẹ́ẹ̀, bọ́yọ̀ onífọ́tò ẹnìkan lọ́wọ́ lọ́wọ́ àwọn pé ó fi máa dààmú ẹ̀ láti máa fi gbowó. Ifá ní rere ló pé, ìkà ò pé. Adífá fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní ọ̀tẹ̀ olóore nífá. Rere ló pé, ìkà ò pé. Adífá fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní ọ̀tẹ̀ òṣìkà nífá. Ọ̀rúnmìlà ní kì í gbé ẹṣẹ́ wò ohun rere. Bí èèyàn bá ṣe dáadáa, bí bá ń ṣe rere, lọ́jọ́ tí ẹ̀san rere bá dé, yóò wá dàbí ẹni pé rere téèyàn ṣeun kéèyàn ó ṣe kó tún pọ̀ sí. Ẹni tí bá ń ṣe ìkà, tí bá ń ṣaburú, lọ́jọ́ tí ẹ̀san tí ń jẹ́ ìkà yẹn bá dé, yóò wá dàbí ẹni pé kó jẹ́ pé kì í ṣòun ló ṣe é. Gbogbo àwa tá a láníyàn ìkà, àníyàn ìbọmọ làkejì lórúkọ jẹ́, àníyàn ìjákulẹ̀ pẹ̀lú ọmọ nìkejì, èmi rọ̀ wá, ẹ má jẹ́ ká ṣerú ẹ̀, torí pé bí a bá lérò pé àwa la lè ní, Ọlọ́run Olódùmarè fúnra lára rẹ̀ ló ní ọ̀la. Kò dára o, kò dára o, kò dára o. Àtẹ́lẹwọ́ ẹni mo bá là ọmọ ẹjọ́ ilé èmi ọmọ ẹnì tó kọ́ pẹ̀lú ìrìn àjò. Mo wá ń fi àkókò yìí, mo fi wá ń rọ ọkọ arábìnrin yìí, rántí pé gbogbo ohun tárábìnrin yìí ṣe pẹ̀lú gbogbo ohun tó ṣe lálàyé pátá nítorí rẹ̀ ni ló ṣe ṣe. Rántí pé gbogbo ohun tí arábìnrin ṣe nítorí ìfẹ́ ni ló ṣe ṣe. Rántí pé gbogbo ohun tí arábìnrin ṣe, ó ṣe nítorí kó lè bá rí bí pàtàkì àrẹ. Bó tiẹ̀ jẹ́ pé mo lérò pé arábìnrin náà ti kẹ́kọ̀ọ́ ní ìsìn, bẹ́ẹ̀ nìkan bá ń sọ fún ọ pé kó ya fọ́tò ara rẹ, ìhòòhò ara rẹ, kó fi ránṣẹ́, má ṣerú ẹ̀, nítorí pé gbogbo èèyàn tó bá ti fẹ́ lọ́jọ́ ọ̀la, ó yẹ kó máa sànà bọ́jọ́ ọ̀la bí ó ṣe ní bàjẹ́. Mo bi arákùnrin, má bínú sárábìnrin, mi ò mọ̀ bóyá ẹ ti fẹ́ra yín wọlé tàbí ẹ̀ tí ì fẹ́ra yín, ṣùgbọ́n má bínú sí i. Olódùmarè kò ní jẹ́ kí gbogbo akáríjà obìnrin ní agbára lọ́wọ́ Olódùmarè. Á tù ábà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìyókù ọ̀rọ̀ náà tí ó tún wáyé, ẹ tún gbọ́ ká lè bá a ṣe rí ọgbọ́n kan tàbí ìkejì kárí kọ́ níbẹ̀. Ọkùnrin ní ọ́ ni, obìnrin ní ọ́ ni, ọmọdé ni, àgbàlagbà ni, ẹ má jẹ́ á fi fọ́tò ara wa, ìhòòhò ara wa sórí ayélujára mọ́. Kódà nítorí pé bí orúkọ bá dé, àwọn nǹkan kan ń bẹ tó tìyàn lójú eléyìí tó ju olè lọ. Ire o, orúkọ èmi ọmọ yín tí ò yí padà, bàbá o, Adéifá ìwà lẹ̀sìn. Ẹ ṣé.
Ó wá tag mi mọ́ yín, mo dẹ̀ ń sọ pé kódà ẹni yìí gan pé mo ò tiẹ̀ rí rí. Mo dẹ̀ tún wá pé boyfriend mi pé kí tiẹ̀ explain fún bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́. Eléyìí tún dá lé mi lórí ni pé ẹ tẹ́mi ò bá ní kankan ṣe pẹ̀lú bọ̀bọ́ yẹn, báwo ló ṣe máa mọ bí fídíò mi ṣe wà, nǹkan ọkọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ní fídíò náà, ṣebí ìwọ náà ni mo fẹ́ send ẹ̀ sígbà tó sọ pé o ti miss mi kankan, mo ṣe ní kí n send fídíò sí ẹ. Eléyìí gan kò tún gbọ́ kankan, even though gbogbo àwọn tó tún wá ń send ẹ̀ sí láwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátá tó tún wá ń send fídíò yẹn sí, àwọn yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá pè mí pé kí n lọ síbi báyìí níbi fóònù mi kankan ni mo notice pé four people ló monitor fóònù mi láti on the 11 tèmi ò mọ̀. Ó tún wá sọ fún mi pé èèyàn tó close mọ́ mi gan ni onítọ̀hún, pé because èèyàn kan kò lè déédéé mú fóònù mi. Wọ́n mú fóònù mi, wọ́n scan ẹ̀ mọ́ laptop. Kò tiẹ̀ yé mi bí kinní yẹn bó tiẹ̀ ṣe ṣẹlẹ̀ nísìnyí gan. Boyfriend mi gan báyìí, ó tún wá dá èmi nìkan, ó ti dá mi dá ẹgbàá mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má bínú, ẹ ní rògùn àkóbá, because now mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
Ó hack fóònù mi ni. Even though gan ní àná mi, mo kàn ti gbàgbé àti record voice ẹni tó tún pè mí. Ó ní òun tún mọ̀ mí rí dáadáa. Kí ni mo wá gbà lọ́wọ́ ẹ̀? Because kò yé mi. Báyìí sì gan, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Boyfriend mi sì kò tiẹ̀ fẹ́ gbọ́ anything, kò tiẹ̀ fẹ́ gbọ́ kankan. Báyìí ó ti block mi gan báyìí sì. Ó ní pé mi ni mo mọ̀ yẹn, ó ti block mi. Bọ̀bọ́ yìí náà mi ì dẹ̀ mọ̀ rí, but òun sọ pé òun mọ̀ èmi rí. Mi ì mọ bó ṣe mú, bó ṣe ní access sí WhatsApp mi. Ó sọ pé òun mọ̀ èmi rí. Torí Ọlọ́run mo fi bẹ̀yìn because I don't know what to do. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Tèmi wá fẹ́ fi tèmi kó bá titi yín báyìí. Because ó sọ fún mi pé ẹ̀yin lẹ ń Fèmí lọ́kàn balẹ̀. Ẹ̀yin lẹ ń Fèmí lọ́kàn balẹ̀ pé ẹ dẹ̀ máa sanwó yẹn, pé ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ ní orúkọ, ẹ dẹ̀ máa sanwó yẹn.